مركزي أفديك روحي في حياتي ومماتي.
So Ọlọ́run Sardauna ò jọba, so kò dá Supreme Council kalẹ̀. Ẹ̀yìn tiẹ̀ ni wọ́n dá Supreme Council kalẹ̀. Wọ́n dá Supreme Council kalẹ̀, wọ́n á gbé ọba Sokoto lórí gbogbo kálukú ní Nàìjíríà yìí. Ẹni tó bá fẹ́ rí ìjọba wọ̀, kó lọ dìmọ́ Supreme Council.
Nígbà tó yẹ pé tàwọn lọ́ba lọ́ba, àwọn yéèyàn yéèyàn ni.
No, ibẹ̀ ló ti lè, àwọn náà máa recommend ẹ pé eléyìí náà ẹ fún ní nǹkan kan.
Fún l'appointment yẹ fa náà.
Ẹ mọ̀, ẹ dá mọ̀. Èyí tó bí Ikhtilafatu ni àkọ́kọ́ nìyẹn.
Ikhtilafati ni.
So gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹni tí ó bá mọ̀, mùmú ni yóò máa tẹ̀lé kálukú. Ẹ pé, "Ah, ẹ dúró de Sultan, ẹ dúró de Sultan." Ah, kó tó di pé Sultan ó wà, Sokoto ló kọ́ ló mú Islam délẹ̀ Yorùbá yìí. Ọ̀gbọ́.
Odindi tún nìyẹn.
Odidi nìyẹn. Àwọn ará Mali, ìgbà tí Mamlakatu Mali ń bẹ,
Akramakumullah.
tí Nàìjíríà ò tí dàpọ̀ báyìí, òun ni àwọn ará Mali tán ti máa wá ń ṣòwò
níbí.
Níbí. Ẹ̀sìn yẹn tí wọ́n mú dé Ọ̀yọ́ lé, òun ló jẹ́ kán máa ń pé ẹ̀sìn wo leléyìí? Ẹ̀sìn Mali. Ẹ̀sìn Mali yẹn ni wọ́n ń pè lẹ́sìn Màlè.
Wọ́n fi ẹ̀sìn yẹn tì sọ́dọ̀ wọn tó Mú wá.
Bẹ́ẹ̀ ni. Tó ráwọn náà mú wá.
Akramakumullah. Àti kékeré ní màlẹ́ tí ń kọ́ ọmọ lásọ̀.
Ọ̀tọ̀ tún nìyẹn. Ẹ̀sán ti pè wá ní Mali.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́n, àwọn ará Mali ni. But ìmàlè, auzubillahi minash shaitani bismillah, tọmọ ó lọ lè kíw tí ó máa ṣe àdúrà, tí ó máa ṣàlùwàlá ní Yorùbá tí wọ́n tí ó ṣe kan yóò wá ní aṣọ ló ń kọ́ mọ́ ẹ o.
Akramakumullah.
Aṣọ ló ń kọ́ yẹn, ó ti kọ́ lásọ̀ láti kékeré. Náà fi wọ́n pé àti kékeré ni màlẹ́ ti ń kọ́ ọmọ ẹ̀ lásọ̀.
Tí wọ́n máa rí tí wọ́n máa jẹnu wúyẹ́wúyẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wọn kò mọ nǹkan tán wí. Bẹ́ẹ̀ làwẹ̀.
Akramakumullah.
Àwẹ̀ èdè Lárúbáwá kọ́, sóòmù ni lọ́dọ̀ Lárúbáwá.
Bẹ́ẹ̀ ni sà.
Àwẹ̀ yẹn, Yorùbá náà ní àwẹ̀.
Yorùbá èdè táwọn.
Bẹ́ẹ̀ni, Yorùbá.
Náà.
Àwọn alágbára Yorùbá,
Bẹ́ẹ̀ ni sà.
àwọn náà máa ń ṣe àìwẹ̀. Àìwẹ̀ wọ́n fi ń ṣògùn. So wọ́n wá ní wẹ̀ fún iye ọjọ́. Àìní wẹ̀ yẹn làwọn ni làwa náà bá gbé sí pé àwa náà ò ní wẹ̀
Akramakumullah.
tá bá ti ń gbààwẹ̀.
Sàdéhùn pé àní jẹun fún
A ní jẹun fún iye ọjọ́ báyìí, a ní Àìwẹ̀ ni.
Àìwẹ̀ ni. Ìpàjẹun ni wọ́n wá yọ àìkúrò mbẹ́ ló di àwẹ̀.
Ẹ o, èyí tó ṣẹlẹ̀ nìyẹn. So bó ṣe rí nìyẹn.
Akramakumullah. Ibi kọ́rọ̀ eléyìí ti sà.
Naam.
Ṣé nínú Islam òfin kan wà pé olórí sultanu kan la gbọ́dọ̀ tẹ̀lé, àbí ìmáàmù kan àbáfà kan? Pé tí sultanu bá ti pàṣẹ o níbi ọ̀rọ̀ oṣù, tí sultanu bá ti ní ká bẹ̀rẹ̀ àwẹ̀, a gbọ́dọ̀ gbàwẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ jáde ńbẹ̀. Ìgbà tó bá tó sí kí àwẹ̀ lẹ̀ la gbọ́dọ̀ tó jáde nínú yàrá àwẹ̀. Ṣófin Islam ni?
Òfin Islam kọ́. Nígbà táwọn Ànábì wà Mẹ́dínà, táwẹ̀ tó di ọ̀ranyàn, àwọn míì ń gbàwẹ̀. Káti ẹ̀ kọ́kọ́ mú láàrin Mẹ́dínà náà, àwọn ìgbèríko kọ̀ọ̀kan wà kéékèèké láàrin Mẹ́dínà tí wọ́n wà ń bẹ̀. Ànábì ò ní sọ fún wọn kán wóṣù ni lọ́dọ̀ wọn.
Naam.
Ànábì ò ní sọ fún wọn pé mo ti bẹ̀rẹ̀ àwẹ̀, ó yẹ bẹ̀rẹ̀ àwẹ̀. Rárá.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
So Ànábì ò ní sọ yẹn fún wọn. Wọn sì ní retí Ànábì. Tí wọ́n bá ti róṣù wọn, àwọn náà bẹ̀rẹ̀ àwẹ̀. Nígbà tí Ànábì papòdà, bẹ́ẹ̀ ni láyé Abubakar, bẹ́ẹ̀ ni láyé Umar, bẹ́ẹ̀ ni láyé Usman, bẹ́ẹ̀ ni láyé Ali.
Radiyallahu ta'ala anhu. Radiyallahu ta'ala anhu. Radiyallahu ta'ala anhu. Radiyallahu ta'ala anhu.
Bó ṣe rí nìyẹn. Kò sí pé dóòlè ẹ gbọ́dọ̀ sọ fún likulli baladin ru'yatu. Àkọ́kọ́ náà ni pé wa kullu man kíni, kullu man qallada fi tawhidi imanuhu lam yazal fi tardidi.
Akramakum Allah.
وكل من قلد في التوحيد إيمانه لم يزل في ترديد.
Imanuhu lam yakhlu min taridi.
إيمانه لم يخل من ترديد.
Aha. Kullu man qallada fi tawhid.
وكل من قلد في التوحيد.
Bí tawhidi ṣe rí yẹn, ilmu tawhid.
Akramakum Allah sir.
Bẹ́ẹ̀ ni fíkíù rí. Bẹ́ẹ̀ ni ẹni tó sì ti mú fíkíù, ó ti mú nǹkan táwọn wí.
Bẹ́ẹ̀ni sir.
إيمانه
Ó ní ẹni tí ó bá já sí pé tẹ̀kìlídí ló máa ń ṣe níbẹ̀, àtànú fíkíù ẹ̀.
إيمانه من ترديد.
Ìmánuhu lam yakhlu.
إيمانه لم يخل من ترديد.
Ẹ má mú ìmánì ẹni ẹ, a lè dìpẹ́ǹdì lé lórí, torí ìmánì ò ní bọ́ kúrò nù tẹ̀rẹ̀dídù pé ah, àbí mo gbà, àbí mi ò gbà, àbí ròyìnròyìn kò ní bọ́m̀bẹ̀. So nínú fíkíwù ẹ̀ náà tí ó bákan náà ni ó rí tọ́rọ̀ ọ̀rọ̀ àwẹ̀ báyìí bá ṣẹlẹ̀, yóò máa ń pé ẹ jẹ́ kí lágbájá, ẹ jẹ́ kí wọ́n dé, mùkọ́lídùn ni. Ẹ jẹ́ kí lágbájá kó sọ sí, òun ni ó sọ̀rọ̀, ìwọ ńkọ́?
Ó kàn wí asán láwà ní lásán.
Ah. So markaz ń bí in tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ní pé markaz mu'assasatun ilmiyatun akademiyatun mustaqilla.
Ẹ̀hẹ́n.
Knowledge based institution.
Akramakum Allah. Gbogbo táwọn èèyàn ń dáńtà mọ́ríkàsì ló ń produce ẹ̀.
Bẹ́ẹ̀ni, knowledge based dẹni.
Independent.
Knowledge based yẹn, ìmọ̀
nìkan.
Nìkan la fi ń ṣe gbogbo. Bó mọ̀ bó sin lọ́hùn, ìmọ̀ ni. Bó kẹ́kọ̀ọ́ kan, ìmọ̀ ni. Bó tú Kùránì, ìmọ̀ ni. Kì í ṣe ẹni tí ó mọ̀ kan tí ó máa kò mọ̀ yàtọ̀ láàrin astronomer àti astrologer. Ẹni tí ó mọ̀ yàtọ̀ yẹn kò lè kò mọ̀ kankan, kódà kó gba professor.
Àbí kó padà wá sànà wí bí yóò.
Ah, ah.
Wọ́n wà ń kọ́ bí.
Àwa ń kọ́.
Bẹ́ẹ̀ni. Yóò wá kà mọ̀lá ń ṣe kádàmù ló ṣe tíra ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Al-Falaq wa Ilmu al-falaq wa nujum kọ́ wá kà, yóò bẹ̀rẹ̀ sí kà láti àwọn sànàwí.
Al-Falaq wa Nujum. So ọ̀tọ̀ ní tenjim, ọ̀tọ̀ ní ilmul falak. So ìyàtọ̀ bẹ̀ ni.
Ní wàláì kò sí kíní mẹ́. Tó kéèyàn wá dìde ní sìnkú nítọ̀ àwa tá a gbàwẹ̀ 30 nísìn, àìtẹ̀lé sùlùtọ́nù aláwẹ̀ sófin Ọlọ́run.
Ṣóhun ló ń gbà?
Pé bẹ́ẹ̀ yẹn bá dẹ̀ ti yapa.
Ok. Ok, a ní ká gba 30, àwọn kan gbà, ṣé mi náà fẹ́ kó wá fún?
Allahu akbar.
La ilaha illallah. Ṣáwá sì dojú ọ̀tá kọ àwọn tí wọ́n gba 29, ṣáwá mú wọn lọ́ta, ṣáwá wọn jà.
Kò yé wọn ní ọ̀tọ̀. Ẹ rí i pé markazi náà fẹ́ face. Why you?
Always.
Ọlọ́run ló pè wá bẹ́ẹ̀.
Àtò